Bismillahirrahmanirrahim. Rabbi la takilni ila ahad wala tuhaddithni ila ahad wahgini an kulli ahad. Ya ma ilayhi mustanadun wa ilayhi mustanadun wa huwa al-wahidu faridu samad la sharika lahu wala walad. Khuz biyadi min ad-dalali ila rushdi wa najini min kulli dhiki wa nakidi. Àláfíà Ọlọ́run kó mọ bá gbogbo olólùfẹ́ Nuru Najat. Mo wá ṣe ìkẹ́ ìgẹ̀ fàlàyé lọ́run Ànábì wa Muhammad, Nuru Najat àkọ́kọ́. Mo ṣèkẹ́ fún Maulana Sheikh Alimi Alimi Janta, Maulana Sheikh Ṣọlágbẹrú àkọ́kọ́, Ṣazili àkọ́kọ́, Khadam al-Hilori, Sheikh Kamaludin Al-Adabi, Abu Agbaji, kò kéwú kò béèrè, Àgbárígidómà, Bàbá Ngogoro, Oníwìyídì Mpakata, Sheikh Kudusi Nkọ̀rọ̀, Sheikh Aminullah Oníwàásí Àgbáyé, Ahmad Rufai Babalábíkan, Sheikh Burhanuddin Bàbá Ọlọ́kọ́ Ńlá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí a lè dákọ tán. Maulana Sheikh Madibo, Maulana Sheikh Sambo, Maulana Sheikh Shazeli, Maulana Sheikh Salati, Maulana Azadil Husudi, Abdullahi Nakib Ashraf, Amirul Jaish, Asbunallah Baba Ngbodofu, Sheikh Yahya Agodi, ọba tó ní ìkẹ́ tí máa ń fọwọ́ tí máa ń kẹ́rú látọ̀dọ̀ rẹ̀, tí ẹ ìkẹ́ náà sì ní six nígbà kọ̀ọ̀kan, kí ìkẹ́ yẹn lọ́ máa bá gbogbo àwọn àfáà wa, al-ulama warasatul anbiya. Ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ, nítorí nínú tí ó ṣòro sọ jù láyé ọ̀rọ̀ ni, nínú tí máa ń kó bá ni ọ̀rọ̀ ni, nínú tí máa ń tètè gbéni dẹ́wọ̀n ọ̀rọ̀ ni, nínú tí máa ń múni ṣàgbákò ọ̀rọ̀ ni. Àmọ́ ní tí ó bá yẹ pé fúnra Ọlọ́run ló fọ̀rọ̀ ràn, gbogbo ohun tí mo kà kalẹ̀ yìí, Ọlọ́run mọ̀ là níbi gbogbo ẹ̀. Mo rí ibi tí bàbá lọ́jà tuntun tí wọ́n ti sọ̀rọ̀ nípa ìyá ọlọ́ṣun. Láàárọ̀ yìí, mò ń ṣe tẹ̀sùbá lọ́wọ́. Ọ̀rọ̀ kan wá wá sí ẹ̀mí mi. Mo wá gbé mì. Àṣé ẹ̀mí mi ti rí n tèmi ò rí. Ìgbà tí ń padà wá máa rí fídíò bàbá lọ́jà tuntun, ó wá ṣe déédéé ń tọ́ba mi sọ sí mi lẹ́mìí. Astaghfirullah innahu kana ghafaran. Ìyá ọlọ́ṣun ló fẹnu ara rẹ̀ jáde ló sọ pé àwọn àáfàá náà sunlé òun ná. Ìyá ọlọ́ṣun ló sọ wípé kódà wọ́n pe òun pé tóun ò bá ṣe báyìí wọ́n sunlé òun níná. Kò sẹ́ni tí ara ajé ò ní ta. Kò sẹ́ni tí ò ní bínú tí ò ní faraya. Nítorí pé a rí ìyá ọlọ́ṣun gẹ́gẹ́ bí source ọ̀rọ̀. Kì í ṣe pé ẹnìkan la gbọ́. N tí ìyá yìí sì fọ́n síta. Tí àwọn tí
Ọgbọ́n mi kọ́, agbára mi kọ́.
Nítorí àwọn tí wọ́n ṣe àáfàá àtàwọn tí wọ́n ṣe ọmọ Ìlọrin kán má ba Ìlọrin jẹ́ ló jẹ́ kí èmi sọ̀rọ̀. Àkọ́kọ́ nù. Kí nìkan tó wá sẹ́mi mi? Tí àwọn ìlú kan bá fẹ́ ba Ìlọrin jẹ́, wọn lè rí bàjẹ́. Tó bá ṣe pé àwa àáfàá ti sìn, Àwa Sẹ́yìdá sìn, àwa òjíṣẹ́ sìn, tó bá ṣe páwa yìí la kọ́kọ́ pilẹ̀ Ìlọrin, àwọn ìta Ìlọrin lè rí wa wó. Tó bá ṣe wípé àwa tìsín la pilẹ̀ Ìlọrin, ó rọrùn kíṣẹ́ wa tójú wa dànù. Tó bá ṣe páwa tìsín la gbégbá Ìsìlámù nílùú Álímì, ó rọrùn fáwọn ìlú míì kí wọ́n sọ ìlú Ìlọrin dìlú tó ti ní ìmọ̀ lánàá àtijẹta. Mo gbọ́ wàásì Maulana Sheikh Shazali, Ọlọ́run bá mi kẹ́ àfáà mi, bá mi kẹ́ bàbá mi, Aliyu Shazali, ọkùnrin Ọlọ́run. Sheikh Shazali ní níjọ́ tí wọ́n fẹ́ dá Ìlọrin lẹ̀, bàbá Ṣọlágbẹrú àkọ́kọ́, Shazili àkọ́kọ́, àáfàá Álímì àtàwọn àáfàá míì ni wọ́n jọ jòkó lókè Zuna. Òkè Zuna ti jẹ́nẹ́rà. Wọ́n ní wọ́n gba àwẹ̀. Wọ́n náà wá sọ wípé táwọn bá ti gbààwẹ̀ o, làbídùn làwọn ò mọ̀ fi ṣínu. Wọ́n ní wọn ò sọ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n gbàwẹ̀ tán, tán gbàwẹ̀ lọ́wọ́, wọ́n ti rí mẹ́sẹ̀jì wípé tí Ìlọrin ò bá ṣẹ́kù lẹ́yìn wọn nígbà tán bá ní sí mọ́, wọ́n gbọ́dọ̀ rẹ́ni tí ó jẹ làbídùn kù. Tí wọ́n sì jọ sọ fúnra wọn wípé làbídùn gbọ́dọ̀ ṣẹ́kù o. Ìgbà tí wọ́n gbàwẹ̀ tán, nínú ààwẹ̀ àti alukur'ani àti ìṣèkẹ́fà nábì, òun náà ti gba mẹ́sẹ̀jì pé làbídùn gbọ́dọ̀ ṣẹ́kù. Nígbà tán gbàwẹ̀ tán, tán wá kóra wọn jọ padà, tán ní kí nìwọ rí nígbà tó ń gbàwẹ̀ tó ń ka kur'ani, kí nìwọ rí, kí nìwọ rí? Wọ́n náà wá sọ wípé tí Ìlọrin ò bá ṣẹ́kù tí ò ní tán, tí Ìlọrin ò bá mọ wà tí ò ní tán, tí wòlíì ò ní tán, tí gbogbo wòlíì bá tán gbogbo ayé, a gbọ́dọ̀ rẹ́ni tí ò jẹ làbídùn kù. Nígbà tọ́lọ́run fẹ́ ṣàánú wa àwa tòní, Ọlọ́run ní ara ẹni tí ó jẹ làbídùn kù. Làbídùn ọjọ́ náà tán jẹ kù, òun ni ọlá tí Ìlọrin ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, tá a sì lè jẹ́ tán, tá a tún jẹ́ kù fún generation tí ń bọ̀. Ìdí tí mo fi wá sọ wípé tó bá ṣe pé àwa ti sin la pilẹ̀ Ìlọrin, òun ni àwọn ilẹ̀ Yorùbá fi lè rí wa wó. Òun ni wípé ìta bàbá òun fi pilẹ̀, àwa ti sin àlè ṣe. Mélòó mélòó nínú wa là ń ṣe nǹkan torí Ọlọ́run mọ́? Mélòó nínú wa là ń ṣèjọ́sìn fọlọ́run mọ́? Mélòó nínú wa ní ń ṣe nǹkan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run? Mélòó nínú wa ní ń fún Ọlọ́run ọba ní ìwọ rẹ̀ ní kọ̀kọ̀ àti ní gbangba? Mélòó nínú wa ní wá ń ṣiṣẹ́ tọ́lọ́run yọ́nú sí? Mélòó nínú wa ní ń béèrè ìmọ̀nà Ọlọ́run nínú wa? Torí pé ìmọ̀nà Ọlọ́run ló jẹ́ káwọn Ṣázìlẹ̀ àkọ́kọ́ àti Ṣọlágbẹrú ló jẹ́ ká mọ̀ pé tí làbídùn bá ti ṣẹ́kù, Ìlọrin ò ní tán níjẹ́ ni Ọlọ́run. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Dákun má ṣì mí gbọ́. Má fi ti Sheikh Habibullah má fi kórìíra mi. Iṣẹ́ tí mò ń jẹ́ fún Sheikh Habibullah, èmi kọ́ ni mo rán ra mi. Ìfẹ́ tí mo ní sí Sheikh Habibullah kìí ṣe pé mo kílìkì mẹ́nìkan ni mo fi nífẹ̀ẹ́ Sheikh Habibullah. Mi mo lólùfẹ́ Sheikh Habibullah yìí tí mo fi nífẹ̀ẹ́ wọn. Mi wá gba rìbá lọ́wọ́ ẹnìkan tí ìfẹ́ ń jíṣẹ́. Mo dá dúró. Tawakkali ala rahmani in kunta hakila sayatika bí arizaki mi haizu la tadiri. Òun lọ̀rọ̀ mi o. Mo gbára lọ́lọ́wọ́n ọba mi nítorí pé mo jó ńlá káyì. Ìgbáralé mo sì nígbàgbọ́ pé níbi tí n bá jókòó sí ní àti jẹ àti mímọ́ ti wá bá mi àti gbogbo tí n bá jẹ́. Ẹnìkan kọ́ ló wá bá mi pé máa bá wa tákù ẹni tó bá bú Sheikh Habibullah. Ẹ wá fún àárín èmi àtọlọ́run àti Sheikh Habibullah kalẹ̀.
Ìwọ tó bá jẹ́ ọ̀tá Mùdírù, mọ̀ sọ fọ́lọ́run bó ti ń bú mi òun náà, mọ̀ sọ fọ́lọ́run pọ́lọ́run. Ìtí Nuru Najat yìí ń ṣe òdùn mọ́ wa. Ìjọ tèmi ò kọ́kọ́ mọ Mùdírù, ojú àlá mo ti mọ Mùdírù Markaz ni mo ti mọ̀ pé lọ́lọ́run ti fi hàn mí. Mi ìdẹ̀ mi ìwádìí, mi ṣiṣẹ́ débẹ̀, ó kàn wu Ọlọ́run ni ló fi Mùdírù hàn mí. Níjọ́ tí mo sì jí, mo ń ṣe mọ́ pé mo rí Mùdírù lójú àlá. Kí lèmi àti Mùdírù papọ̀? Inú ẹ̀mí lójú àlá ni mo ti mọ̀ pé Mùdírù ni. Ṣé orí kó tó lè rí mi kí n jáde fún yàn, kí n sì fẹsẹ̀ mi dúró lérí méjèèjì wípé ẹni Ọlọ́run lè yàn, fúnra Ọlọ́run ló fi hàn mí o. Kódà tí n bá ṣe istihara lórí èèyàn fúnra mi, tí mo rí pé Ọlọ́run ní tọ́nà wọn bá mi ò tí ì fi hàn mí pé Nuru Najat ẹni mi ni, wàláhì ní wí síta pé Ọlọ́run lágbájá. Kéèyàn wá máa náwó fún mi kó máa fẹ́ mi, kò túmọ̀ sí pé kí n pè lórúkọ tọ́lọ́run ò pè. Ọlọ́run rán sí mi ni. Ọlọ́run fẹ́ kó ṣoríire látara mi. Ọlọ́run gbá àwọn ẹni náà kalẹ̀ fún àwọn olówó láti ra òun Ọlọ́run lára wa ni. Kì í ṣe pé mi Nuru Najat níwàá mọ̀ sọ fọlọ́wọ́ pé wá ara tí ń bẹ lára mi. Kí n sì má jẹun, kí n má raṣọ wọ̀, kò fíríkì mi. Ṣé Òṣàzìlì ti lò bẹ́ẹ̀ kó tó di pé ó dáa fún un? Ṣé Ádámọ̀ ti lò bẹ́ẹ̀ kó tó di pé ó dáa fún un? Abu Agbàgì ti lò bẹ́ẹ̀ kó tó di pé wọ́n dáa fún un? Tá a bá wá dájọ́ tá a tí kò báyìí, a mọ̀ pọ́ ọmọ owó kò. Tó bá wá wu Ọlọ́run, ó lè ní káwa jẹ́ ń bẹ̀ kọ́mọ wa tó dé. Mi ì mọ ẹnì kankan. Ọlọ́run ọba mi ló fi Mùdírù Mọ́ríkàsì mọ̀ mí. Tí n bá ọ̀rọ̀ tí mo sọ yìí, tí n bá fi sọ àsọdùn àbásọgbọ́n ni káàrin èmi àtọba mi kó dàrú. Níjọ́ tí ló fi Mùdírù mọ èmi Nuru Najat Ashazili Hasbunallah. Ó rí i pé tí mo bá ń kí àwọn àfá, ó rí i pé àwọn àfá tí ń bẹ láyé mi é kí wọn. Dèdè tó bá dá mi lójú tí n bá mọ̀ ni màá sọ. Mo sì dúró lérí ibi táfà mi gbẹ́sẹ̀ sí. Èmi èé sì ṣe gọ̀lúgọ̀ fún yàn nítorí tí jẹ. Torí ṣé Òṣàzì lè ṣe gọ̀lúgọ̀ fún yàn torí tó fẹ́ jẹ. Tí n bá wọ́n ń pọ́n ẹni, tí n bá wọ́n ń pọ́n èèyàn létẹ́ bá rí mi níbẹ̀, ẹni òun mọ̀, ó mọ èmi lémi gbà tèmi náà mọ òun lóhun rẹ̀. Níjọ́ tẹ́ni bá wá rí mi lọ́mọ kékeré, tó bá fojú ọmọ kékeré wò mí tó rí pé stature mi ó rí jáńjálá, ó wá fẹ́ fi àìjẹ́ nǹkan rẹ̀ yẹ̀yẹ́ mi, wàláì ní bú ìpọ́ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí pé who are you to me? Torí ẹni táyé bá mọ̀ tọ́lọ́wọ̀n bò bá tí mọ̀, ò tí ì jẹ́ nǹkan kan, ò tí ì lè sọ pé ó lọ́la. Tí èèyàn bá bí mi ní ₦5,000, ṣé mo ti jẹun, mo ti yó? Ó ṣàǹfààní fún wọn tó ṣe wípé mo ti mú mi, mo ti jẹun, mo ti yó, ó wá gbé mílíọ̀nù wá fún mi. Bí àṣà Mùlánà sọ ìbẹ̀lẹ̀ bàyá ni. Ìwọ tó bá rí tó lọ lè gbá rìsáàjì mi kàn lọ lè wò wípé gúrùpù wo Nuru Najat ló bìlọ́ǹgì sí. Ṣe ẹ̀kọ́ àwọn àfáà náà ti dá ìjọ wọn lẹ̀ tán wá kóra wọn jọ, táwọn náà ṣe titi wọn. Àwọn gúrùpù wà lọ lè wádìí pé gúrùpù wo Nuru Najat wà. Ǹjẹ́ ó tiẹ̀ láfà kan tí máa ń wá lọlé? Ǹjẹ́ ó tiẹ̀ láfà kan tọ́wọ́ àṣírí jọ ń bẹ láàrin wọn? Nítorí ibi tá a bá ayé dé yìí, tó bá fẹ́ já síbi tó fẹ́ já sí, tó bá fẹ́ já síbi tó ti sunkún, tó ti kàgbákò, tó fi sàbámọ̀ tí sí ẹ̀rọ tó ti ń bá bọ̀, tó fẹ́ jẹ́ kó dànù, àfi kó fẹ̀yìntì Ọlọ́run, kó gbára lọ́lọ́run. Gbogbo ìwọ tó ń wá WhatsApp mi, tó lérò ni wọ́n san fún mi tí ìfi ń ru àdúrà àgbákò yìí, èló ni wọ́n san fún mi? Dẹ̀yìn ìgbà tí mo tún ṣe prógrámù tán fún Mùdírù níjẹta, súnmọ́ bí ìlẹ́sì, mo tún rí Mùdírù lójú àlá. Nuru Najat ó tún mà bíbù tán. Mo fi la ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam mo fi búra. Àbíbù tó ń pariwo díẹ̀ ló tún mọ̀ òun ni.
Ṣórí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ wípé Mùdírù sọ̀rọ̀ kú, èmi kọ́ ni mo sọ, ntọ́ba mi wí fún mi ni. Èmi tí mo pe Mùdírù ní ìmọ̀, èmi kọ́ ni mo sọ, ọba mi ló sọ fún mi pé ìmọ̀ ni Mùdírù. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ wípé ṣé wàá Ádámù ló mọ tóun ń rí lára ìyá Àbíbùláì tóun fi fẹ́ wọn, ìtànsì rí náà Àbíbùláì, wàláì Ọlọ́run gan fúnra lára rẹ̀ ń pe Àbíbùláì ní àbíbí fún mi. Ọlọ́run gangan fúnra lára rẹ̀ kò sí ń tẹ̀lé ní kí n fi búra tì ní fi búra. Wò mí dáadáa, mi ẹ sàfẹ́ lẹ́bọ. Wò mí dáadáa, mi ẹ sáàjì àti nfọ̀tí lọ́sẹ̀. Wò mí dáadáa, mi sì sáàjì oníranù. Bọ̀ kí ló dé tá torí pé ká mọ̀ fi tẹ́ lọ́wọ́ ayé tí n tọ́lọ́run fi hàn wá tí ò wá wúwo àti sọ jáde fún wa. Ọlọ́run fi Mùdírù hìn mí nù, èmi sì sọ jáde níbi tó ti yẹ kí n kílẹ̀ rẹ̀ fáyé wípé Mùdírù ẹ ṣe egú ẹni tẹ́ pé àwọn kan tó ń bọ̀ tọ́lọ́run náà Fèmí náà hàn bí mo bá ṣiṣẹ́ bẹ́ẹ̀. Dédé tí mo wá ṣe fún Ṣéwà Àbíbùláì, Ọlọ́run wá ṣe Fèmí náà. Ta ló fi Ṣéhù Ṣáàzìlì mọ̀ mí? Ta ló fi Ṣéhù Ṣáàzìlì hàn mí? Ìyá mi àti bàbá mi ò mọ Ṣéhù Ṣáàzìlì. Àwọn gan sọ pé àwọn ń gbọ́rọ̀ Ṣéhù Ṣáàzìlì ni. Ṣé mo bá Ṣéhù Ṣáàzìlì pàdé nínú ojú àlá ni? Ṣèbọ́n Ọlọ́run ló fi Ṣéhù Ṣáàzìlì hàn mí. Mo lè mọ Ṣéhù Ṣáàzìlì kí n má ṣiṣẹ́ lánàá rẹ̀, àmọ́ bí tó wu Ọlọ́run nítorí pé ó fẹ́ jẹ́ kí n ṣiṣẹ́ kí n tẹ̀lé Ṣéhù Ṣáàzìlì lójú òfin àṣírí Ṣéhù Ṣáàzìlì hàn mí yányán. Èmi Nuru Najat ń sọ fún ọ bẹ́nìkan kan ò sanwó fún mi. Ọlọ́run mi ló fi Àbíbùláì mọ̀ mí. Ọlọ́run mi ló jẹ́ mọ títóbi Àbíbùláì. Mi ì dẹ̀ wá, wàláhì mi wá. Kódà kan mọ kí mi ṣe sọ pé mo mi ì ta sáfà kan, àfà tí bóyá mo fẹ́ ṣe mọ́lúdì, mo wá lọ gbé àfà tẹ̀sírí tí mo ń gbé, wàláhì mi ì láníyàn wípé mo fẹ́ fà àfà yẹn tajà. Tí mo lọ gbé àfà, mi ì láníyàn pé mo fẹ́ fà àfà tajà. Dèdè tó bá sọ sẹ́mi mi pé mo fẹ́ ṣe ni màá ṣe. Tẹ́lẹ̀ mi ò ti máa tákà wípé wàláì kò ní rí ṣe, màá wá sọ fún wọn pé tó bá ṣe pọ̀ bá mi ló sọ sí mi lẹ́mìí pé ẹni tó pè nù, wàláì ń pè yóò sì wá. So má rí mi gẹ́gẹ́ bí blogger, má rí mi gẹ́gẹ́ bí pé mo sá sí àbí ibì kan. Ọ̀rọ̀ bàbá Kàmálì, ọmọ wọn ni, ọmọ wọn ni mí. Ṣéwù Adam, ọmọ wọn ni mí. Ṣéwù Ṣazili, ọmọ wọn ni mí. Àwọn tọ́lọ́run bá fi mọ̀ mí tí mo tọ́lọ́run fi hàn mí tí mo sì rí wọn, tí wọ́n sì tọ́lọ́run sì ròyìn wọn pẹ̀lú dáadáa, ọmọ wọn ni mí. Bàbá náà sì jẹ́ sí mi. Nítorí pé gbogbo tọ́lọ́run bá fi hàn mí nípa wọn tí mo sì mọ̀, màá fẹ́ gbìyànjú àti ṣe, torí èmi náà gbìyànjú pé kí n ṣẹ́kù láyé, ìfẹ́ kí wàhálà tèmi náà gbé. Gbogbo táwọn ń sọ yìí, tá à ń sọ jáde lórí Ṣéhù Àbíbùláì, à ń ràgbá kò wọ́n ń dáná yá wa, à ń rí wàhálà, ń rí fìtínà, ṣùgbọ́n àpadà nítorí pé iṣẹ́ Ọlọ́run. So má rí mi gẹ́gẹ́ bí blogger, má rí mi gẹ́gẹ́ bí pé mo sá sí àbí ibì kan. Ọ̀rọ̀ bàbá Kàmálì, ọmọ wọn ni, ọmọ wọn ni mí. Ṣéwù Adam, ọmọ wọn ni mí. Ṣéwù Ṣazili, ọmọ wọn ni mí. Àwọn tọ́lọ́run bá fi mọ̀ mí tí mo tọ́lọ́run fi hàn mí tí mo sì rí wọn, tí wọ́n sì tọ́lọ́run sì ròyìn wọn pẹ̀lú dáadáa, ọmọ wọn ni mí. Bàbá náà sì jẹ́ sí mi. Nítorí pé gbogbo tọ́lọ́run bá fi hàn mí nípa wọn tí mo sì mọ̀, màá fẹ́ gbìyànjú àti ṣe, torí èmi náà gbìyànjú pé kí n ṣẹ́kù láyé, ìfẹ́ kí wàhálà tèmi náà gbé. Gbogbo táwọn ń sọ yìí, tá à ń sọ jáde lórí Ṣéhù Àbíbùláì, à ń ràgbá kò wọ́n ń dáná yá wa, à ń rí wàhálà, ń rí fìtínà, ṣùgbọ́n àpadà nítorí pé iṣẹ́ Ọlọ́run ni. Wo ní tí ò tún wá yé yín, Ọlọ́run tọ́lọ́run bá fẹ́rù kan bó ṣe fẹ́ Ṣéhù Àbíbùláì, yóò yọ àwọn títí ẹ̀ fún pé yẹ mọ́ dìfẹ́ǹdì rẹ̀ jẹ́ mọ́ fàṣírí rẹ̀ hàn yín. Ìwọ tó ń wá sí mẹ́sẹ́ńjà mi tó ń sọ̀rọ̀ tí ò dá sí mi, mi gbọ́.
Ìwọ tí ò ń comment, continue. Ṣé ó ti má ti parí live báyìí, lèmi ò ti wo sánmọ̀ pọ́lọ́run bò ní ṣé mo rí wí, ṣé mo sọ bó ti ní sọ? Ọ̀rọ̀ mélòó ni ìwọ sọ tí ìwọ lè sọ fọlọ́run pé Ọlọ́run ṣé mo rí sọ? Ọ̀rọ̀ mélòó ló lè sọ tó máa ń retí èsì lọ́dọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ mélòó ló lè sọ tó máa ń retí ìdùnnú Ọlọ́run níbẹ̀? Èyí ń lọ, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ǹjẹ́ ṣé wàá Ádámù àti Sheikh Kamaldeen, ṣé lóòótọ́ ni pé wọn èé ṣọ̀tá? Mo ti sọ̀rọ̀ yẹn rí, mo tún wá ríbi tí àáfàá Jákúmá tún ti sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ nkánjọ́ kan, mo ní ẹ̀yin ọmọ kéwú làgbákò, ẹ̀yin ọmọ kéwú ni fìtínà, nítorí tẹ́ ẹ fẹ́ jẹ́, tẹ́ ẹ fẹ́ baṣẹ́ àwọn kan jẹ́, nítorí tẹ́ ẹ fẹ́ dà, tẹ́ ẹ fẹ́ daṣẹ́ àwọn kan nù. Àwọn tẹ́ ẹ̀ ń sọ wípé ẹ̀ ń gbìjà yìí, táwọn jọ ń ṣe papọ̀. Tán bá níbo làwọn yóò bá ti wá ríbi wọlé sí Ìlọrin la, níjọ́ tí Mọ̀rìkàsá àtàdàbítà ti gbọ́ra wọn yé, níjọ́ tí Sùmùrà àti Sùmùrà táwọn náà ti ń ṣọ̀tá. Ǹjẹ́ mo tiẹ̀ rí kí wọ́n dírágì àbá àgbárígìdòmọ̀ rí? Ǹjẹ́ mo tiẹ̀ rí kán dírágì kòkéwú kò béèrè yìí? Tó bá ṣe pé gbogbo wa abáya ní ẹyọ kan, kò sọ́mọlẹ̀ Yorùbá kan tí ó wọlé tí ó sọ̀rọ̀ sí àfa wa. Àmọ́ torí wípé kò sí ìṣọ̀kan, kálukú ti torí tó fẹ́ jẹ́, ó ti gbàgbé ọ̀la. Ṣé wàá Ádámù bá Sheikh Kamaldeen ṣọ̀tá? Mo ti wá sọ́rí níbi ijọ́ tí bàbá ṣe 20 years remembrance, mo ṣe program fún bàbá. Mo ní tó bá ṣe wípé Maulana Sheikh Kamaldeen ó bá nílara Habibullah Sheikh Adam, wallahi bàbá Kamali ò ní mọ tóbi nígbà tó lọ tán. Tó bá fi agbára wàdùwàdù ayé tó fi kó ogbon tó kó jọ, ìgbà tó kú wọn náà wọn béèrè ẹ̀san lára àwọn ọmọ rẹ̀. Mo sọ níbi 20 years remembrance program tí mo ṣe fún bàbá. Ọlọ́run fi Ádámà ṣàdánwò fún Kamali, àmọ́ síbẹ̀síbẹ̀ bàbá Kamali pass. Ọlọ́run fi Ádámà ṣàdánwò fún Sọ̀láàtì, síbẹ̀síbẹ̀ Sọ̀láàtì pass lára Ádámà. Ọlọ́run tún wá fa àwọn nǹkan náà ṣèdánwò fún Ádámà, Ádámà náà pass. Òun làwọn mẹ́ta tí mo fi kà kalẹ̀ yìí, òun náà fi tán láyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tẹ́nu yín ṣe yọ̀dọ̀ yọ̀dọ̀. Ìjẹ́ ìgbà fún tí bàbá Kamali gbà fún Ádámà, àáfàá mi ló gbà fúnra wọn bẹ́ẹ̀. Bí Ṣéhù Sọ̀láàtì ṣe gba kádàrá lára Ádámà, àáfàá mélòó ló gbà bẹ́ẹ̀? Ṣèbí torí pé ẹ gbà fúnra yín, torí pé ìmọ́lẹ̀ kan ò ní ju tẹnìkan lọ, ayé ò ní mọ̀ ibi tó ọ̀tá ìsìlámù ti bẹ̀rẹ̀ nu. Àìmọye àáfàá táyé ń gbọ́hùn rẹ̀ lónìí lọ́kọ́ kalẹ̀ mi, mo sọ bẹ́ẹ̀ 10 years to this time, wọ́n sì mọ bèrè lọ́wọ́ àwọn èèyàn pé tí lágbájá sì ń bẹ nínú ayé, nítorí pé ọ̀rọ̀ tí ń sọ out of selfness ní fi ń sọ, out of iniquity. Kò sọ, kò kìí sọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá fi rán òun ní sọ jáde lẹ́nu. Ẹ wá ń sọ pé mo sáàdì ṣé Habibullah, ṣé Habibullah kọ́ ló rán mi níṣẹ́? Ọba tó ní èmi Nuru Najati ló rán mi níṣẹ́. Ọba tó rán mi òun ló sì jẹ́ mọ́ rí sọ, nítorí pé ọ̀rọ̀ tí ń sọ jáde ó ju ẹnu mi lọ. Ìlọrin, ìṣòro tí Ìlọrin ní, tí n bá ti sọ fún yín, tẹ́ bá ti gbà, ẹ lọ lo ìṣọ̀kan tí Òṣàdìde pariwo fún yín. Ìṣòro tí Ìlọrin ní, ẹ lọ lè lo ìfẹ́, ẹ lọ lè ní ìmánì, ẹ lọ lè níbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ kí Ọlọ́run ọba ṣáwájú gbogbo tẹ́ ẹ bá ṣe. Ẹ wá gbà pé kò sí tẹ́ ẹ fẹ́ dà tẹ́ ẹ dà. Níjọ́ táwọn àwọn ọmọ Ìlọrin tí ń lọlẹ̀ yóò bá lè gbà sí rí wa. Níjọ́ ilẹ̀ ti sọ fáwọn ọmọlẹ̀ yóò bá wípé ń tẹ́ ẹ níhùn kò jẹ́ títí wọn ló jẹ́. Ẹ ti sọ fún wọn pé àwọn bàbá yín ń parọ́ ni, wọn tó tí wọ́n ń pera wọn, ẹ̀yin lẹ́ni tí wọn tó. Tó gbọ́dọ̀ ọ̀rọ̀ tí mi máa ń sọnù tẹ́ fi ètì mi.
Ẹnìkan wọ́n sí ibi inbox mi oníwùnà jáde, ah, ní tẹ́ ẹ̀ ṣe náà ni ẹ máa ṣe o. Tẹ́ bá ti yà síbò mi, ẹ̀ ṣe bí àfa yín mọ́. Tí wọ́n kàn bá máa ń jó, bá máa ń ṣídìílẹ̀, mo láwọn afárá kan tí mo mọ bá tí ń wá lọ létà jẹ́ máa ń ṣe TikTok, tájẹ́ máa ń ṣe kinní kan, máa ti blow jù báyìí lọ. Níwọ̀n bá bí tá a wá dé yìí náà, àánú la rí gbà. Ìta ti bọlẹ̀ tí ń wù dẹ́dẹ̀ díẹ̀ dẹ́dẹ̀ díẹ̀, òun ni ó padà wá tóbi tó sì wá dáradá. Àmọ́ tó ti bọlẹ̀ tó ṣe wùyà lẹ́ẹ̀kan náà, ẹ̀ẹ̀kan náà ni ó sùn kù. Bí àṣà Sheikh Farouk Oníkìjìpá Mufti Dihar, ó ní tó bá ṣàdúà, àdúà gbà, ó lè mọ́ gbà lójú rẹ̀ kó gbà lẹ́yìn rẹ̀, ó sì lè gbà lójú rẹ̀ ní lẹ́mìí pàdúà gbà. Ó ní àmọ́ ògùn yóò jó yóò dá ni. Tó bá wá lò tó dá, ó tún lò mí, ó tún lò mí, òun lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì fi yá yìí wá. Ọ̀fọ̀ táfà mi mọ̀ lérí, ó ju odi kùránì lọ, kò sì lè há kùránì sórí. Àṣírí tí ń bẹ lọ́pọlọ àfáà mi, wọn lè ní kó má ṣírí 30 wà nù kùránì kó rí mú jáde. Àwọn ilẹ̀ Yorùbá, àwọn tí wá gbà ńgbà tẹ́lẹ̀ náà bá ti sọ pé à ọ̀rẹ́ ìyàwó mi ló jẹ́ kí n sáwá bá yín ní l'Ógbómọ̀ṣọ́, ló jẹ́ wá sáwá bá yín lọ́yọ̀ọ́. Àwọn náà wà ní mú tó níhùn wá nígbà táwọn mọ̀ pé ntẹ́ níhùn làwọn bàbá àwọn fi ṣẹrú sí lọ́rin, ntẹ́ níhùn náà fi ń pè ìlú yín nílùú mímọ́, ntẹ́ níhùn náà fi ń gbọ́lá fún ìlú yín. Tẹ́yì ti mọ iyì rẹ̀ látara Ádámà, tẹ́ ti mọ iyì rẹ̀ látara Kàmọ́lí. Ẹ lọ lè wo iye ọmọ Yorùbá tí ń bẹ ní kéwú Agége, ẹ lọ wo ọmọ líle ọmọ lé kéwú Yorùbá tí ń bẹ nílé kéwú Sheikh Kamaldeen, Darul Ulum, Daru Kitab wa Sunna, pé a fẹ́ mọ iye ọmọ Yorùbá tí ń wá. Ẹ wá lè wo iye ọmọ Yorùbá tí ń bẹ ní Kwara Poly, tí ń bẹ yunifásitì. Ṣebí ń ta ní ni wọ́n rí pé góòdì ni táwa ti sin ta fálù rẹ̀ mọ́ tó fi sọnù lọ́wọ́ wa. N tí mo wá clarify fún ọ nù, gbogbo wẹ̀wọ́ tó ní lẹ́mìí pé wọ́n sanwó fún ni, ó lóun náà níbi tó belong sí. Káfà yẹn sọ pé amọ̀núrù Nàjàtì àbá mọ́mọ́ àáfà kan, àáfà tó mọ̀ mímọ́ náà ni bàbá lẹ́gà tuntun. Àáfà tó bá tún mọ̀ mímọ́, mo fẹ́ ṣe mórúdì, mo invite ẹni tí ò bá yìí ti wá kò wá nù. Ẹlòmíì ò tiẹ̀ ní wá torí pa ayé celebrity, ẹlòmíì ò ní wá torí pa láwọn tó tóbi lẹ́gbẹ̀ẹ́, ẹlòmíì ò ní wá nítorí wípé àní tẹ́gbẹ́ ní, àmọ́ ta ní tẹ́gbẹ́ mi ò lè lé bá. Tá jogún lára Mùlánà Sheikh Shazali, tá jogún lára Ádámà, tá jogún lára bàbá Kàmọ́lì, àbá tó jẹ́ sí pé ogún tán fi jẹ́ Kàmọ́lì sì ń bẹ lára wọn, ogún tán fi jẹ́ Ádámà sì ń bẹ lára wọn, tó jẹ́ pé tán bá rọ́mọ tó fẹ́ ṣe bí àwọn, wọ́n ṣe tán àti sọ fọ́nà pé kó sọ àlùbáríkà wọn sí lára. Ṣé mo ṣe wà yìí, èmi ẹ bẹ̀rù àti sọ̀rọ̀. Tí n bá ti bẹ̀rù àti sọ̀rọ̀, mi ṣe ọmọ Ṣázìlì mọ́. Tó rò ọ̀rọ̀ bá wá wúwo lẹ́nu mi, mi ṣe ọmọ Ṣázìlì mọ́. Tí n bá wá sọ pé nǹkan mi ń bẹ tó tóbi lẹ́mìí mi ju Ọlọ́run lọ, mi ṣe ọmọ Ṣázìlì. Kó àtàwọn máa ń dákọ̀ ọmọ Ṣázìlì, ọmọ kí o Ṣázìlì, wọn bí mi dákẹ́ ń jáde. Ẹ̀dá tí bá ń bẹ̀rù kú, ẹ̀dá tí ò ní wà dáadáa ni. Ó bẹ̀rù kú, ó bẹ̀rù kú, ńjọ́ tá a bá ti kọ́ fún ọ náà lọ́dọ̀. Bẹ́ẹ̀ ṣé Ṣázìlì, tí Ṣázìlì ní òun ò bẹ̀rù kú, ṣáyé tá jẹ́ láàárọ̀ tà ní mọ́ tá jẹ́ lọ́sàn-án, ayé tá mọ́ tá jẹ́ lọ́sàn-án tà ní mọ́ tá jẹ́ lálẹ́, kí wọ́n bẹ nínú ayé òun gan-an tàbí fẹ́ kú. Àfọ̀ Ṣázìlì tó rí kú, tí ó sì sọ fọ́lọ́run pé kó bóun sùn síwájú, tó sì gbà pé ebi ó ní lọ́kàn wípé tóun ṣe síwájú Ọlọ́run ó tó tóun ó tó lọ lédè bá ní. Níjọ́ tí Ádámà rí ikú kò bẹ̀rù, ó mọ̀ pàgọ́ tóun dá sọ́dọ̀ Ọlọ́run, àjọ tí ohun tí òun lọ lè dé bá ọ̀dọ̀ Ọlọ́run tó dáa ni, òun tó ń lọ lé ni, òun lọ lè sinmi ni. Náà sọ pé wala tahsabanna allazina qutilu fi sabilillahi amwatan bal ahya'un inda rabbihim yurzaqun. Ṣé wàá fà tó mọtí náà, ṣé wọ́n lè kà á kún àwọn tí mo kà kalẹ̀ yìí? Ìwọ àfáà tó ń pọ̀fọ̀ láàárọ̀ kùtùkùtù, ṣé wọ́n lè kọ́ kún àwọn tí mo kà kalẹ̀ yìí? Ìwọ àfáà tó ń létí gan torí kóbìnrin lè kó sọ lọ́wọ́, ṣé o lè wà nínú àwọn tí mo kà kalẹ̀ yìí? Ṣé ìwọ àfáà tó ń bẹ nídìí ìbàjẹ́, o lè wà nínú àwọn tí mo kà kalẹ̀ yìí? Ìwọ àfáà tó ń fógun gbáyàwó yàwó, ṣé o lè wà ń bẹ̀?
Ìwọ àáfàá tó ń bà lámọ̀rí ẹnìkan jẹ́, tó yẹ kó tó bá ti dóde báyìí, kọ́ mọ́ ti wù ọ́ ni, tó bá ti wù ọ́, gbogbo iṣẹ́ tán ṣe ò ti gbà á tán, ó wá ń tóbi lórí òfò, ó ń náwó àlákà, ó mọ̀ pé gbẹ̀yìn ayé rẹ̀ ò ní sunwọ̀n. Àáfàá lágbájá, ẹ má jọ pàdé lóde rẹ̀ tìjọ́ mọ́ wojú ẹ bá ti wojú rẹ̀ tẹ́jọ pàdé lóde báyìí, gbogbo tí ń jẹ́ àlùbáríkà rẹ̀ ló ti gbà. Tó òun tún ọ̀la rẹ̀ ṣe ní àbò ń bọ̀ ọ̀la rẹ̀ jẹ́. Bí Ádámù bá jẹ sí oníṣẹ́, àwọn kò jẹ iṣẹ́ àbíbù láì náà lónìí. Bí Kàmọ́lì bá jẹṣẹ́ tí ò ṣe wàhálà fún, àwọn ọmọ yóò máa san gbèsè lónìí. Àwọn kan bẹ láwọn bàbá ayé ìjọhún, láwọn àbó tán ní àṣírí ògùn lọ́wọ́, tí wọ́n ti jayé àwọn ọmọ wọn pọ̀ máa yẹ, tí wọ́n jayé ẹlòmíì, àwọn ọmọ wọn ń san gbèsè dòní ni. Àwọn tá ń ṣe fíìmù wá àsìkà làwọn náà ń ṣe fún wa. Àmẹ́ni bá ti sọnù, kọ́lọ́dẹ fún fèrè jù bẹ́ẹ̀ lọ, kò ní gbọ́. Àwọn onírí sọ jù báyìí lọ. Gbogbo olùfẹ́ Nuru Najat, Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yín, bá mi ṣàánú yín. Ibi tẹ́ ẹ̀ ti ń rówó, tẹ́ ẹ̀ fi ń mú dátà, tẹ́ ẹ̀ fi ń gbọ́ wa, kò ní tán láyéláyé. Àtẹ̀mí àti yín, ọlọ́mọjà sánkú, ọlọ́mọjà rápadà sábúrú, ọlọ́mọjà fàìsàn lògbà, ọlọ́mọjà dẹni àná. Ọ̀làlá ilaha illallah, ọlá Muhammadu sallallahu alayhi wa sallam. Orúkọ mi náà ní Nuru Najat Aṣọ́àzìlíyà Asọ̀làtìyà Asbunallah alẹ́. Assalamu alaikum warahmatullahi ta'ala barakatuh.